Ṣẹ́yìn náà dára sí ìwé yìí nígbà tẹ́ wà nílé ẹ̀kọ́ girama báyìí? Àwọn ọmọ ìsín ò lè mọ ohun tá à ń sọ. Ẹ wo bí mo ti kọ orúkọ. Diamond you to lovely date, paying someone else is a waste of who you are. Bá òkú ìṣe òtàn, èyí ò wà á pọ̀. Ẹni bá ti mú ìwé yìí ti mọ̀ pé tèmi ni. Bẹ́ẹ̀ ni mò ń yẹ̀ ẹ́ wò lẹ́ẹ̀mẹwàá. Àà, ìwé mi náà rè, ìwé Yorùbá mi sì ni pẹ̀lú. Mo bá ní kí n ṣí wò, bí mo ti ṣí, mo bá rí àà, tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni second term beginning la tún kàwé. Àà, ṣáwọn ọmọ ìsìn á sì mọ̀ kàwé bí èmi ti kàwé yìí? Ẹ mọ̀ pàrọ̀, ṣẹ́yìn náà kàwé yín báyìí tẹ́ bá ti wọ tẹ́ẹ̀mù tuntun nílé ẹ̀kọ́ yín? Ẹ wò, ẹ wò, ẹ wò. Bẹ́ẹ̀ ni mò ń yẹ̀ ẹ́ wò pé àà, Àmọ̀kẹ́, ṣé ìwọ náà sì ló dán gbogbo eléyìí wò? Mo tẹ̀síwájú, mo yẹ̀ ìwé náà wò, mò ń wo àwọn nǹkan tí mo kọ sí. Bẹ́ẹ̀ ni mo tún rò pé àà, handwriting yìí mò rẹwà pọ̀ o. Handwriting yìí rẹwà kódà kò sẹ́ni tí ó rí eléyìí tí ó lòun ò rí. Mo ṣí síwájú, mo bá rí òdòdó ìfẹ́. À, òdòdó ìfẹ́ rè third term beginning. Ṣé olólùfẹ́ ló fún mi ni àbí báwo? Òdòdó ọ̀hún ń dá mi lọ́rùn, bẹ́ẹ̀ ni mò ń yẹ̀ ẹ́ wò lẹ́ẹ̀mẹwàá. Ìwé ọ̀hún ọjọ́ ti lọ lórí ẹ̀, ẹ wò kódà ó ti gbó. Ṣùgbọ́n òdòdó ọ̀hún ń dá mi lọ́rùn púpọ̀. Ìwé ọ̀hún ti gbó, ọjọ́ ti lọ lórí ẹ̀. Ṣẹ́yìn náà ṣe irú nǹkan báyìí nígbà tẹ́ wà nílé ẹ̀kọ́ girama? Ẹ dákun, ẹ kọ sábàlá àríwísí. Ire o.